Ẹ wò, àjọ̀nú ni ọlọ́ òru òru tí gbogbo èèyàn bá ń sùn, èèyàn ò ní sùn. Òru ni kíní àwọn abẹ bọ́ ó wọ́n wà láàrin pọ̀ mọ́ wà ó stress.
Ah, bọ̀ tó bá wọ́n, téèyàn bá dẹ̀ rí nǹkan téèyàn náwó lé lórí ayaba.
Kò tọ́ka ẹ máa rí ìyẹn sọ àti tẹ́ bá lọ sí tí ò tí wọ́n ti ṣiṣẹ́ ló àti tọ́.
Mo ń bọ̀.
Ìyẹn sọ ẹ máa ríṣẹ́ 100%.
Woman rẹ̀.
Ẹ máa gbọ́ mi ò bá àgbà ẹ̀fẹ̀ pé kẹjọ́ láti wá owó dáadáa. Ẹ ṣe méjì méjì gbà.
Ẹ ló máa ń ṣe méjì.
Ìgbà tí mi fẹ́ padà sí kó tó fi mo kúrò láti finally. Ìrìn mo fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, ní à 10 months mo fi gbóyún ọmọ mi 10 instead of 9. January rẹ̀ kí fẹ́ pè fún. Ọ̀lọ́. Kíní yẹn lè wò wàhálà ẹ̀. Orí àánú mi máa ń ṣe àwọn èèyàn tó bá ṣẹ̀fẹ̀ ṣe kíní. Irú àti lọ́la yẹn, àwọn náà mọ̀ nǹkan tó fi wọ́n rí. Wọ́n kàn wá sọ. Wọ́n á fẹ́ kú.
Ó máa ń sick gan, lọ́lá máa ń sick gan gan.
Ẹ kíní yẹn ni kì í ṣe pọ́ńtìkì. Kíní yẹn ni wàhálà yìí. Mo ní parọ́ fún yín o, ìjẹ́ kíní yẹn ni àdé gbọ́. Kíní yẹn mo ní Ọlọ́run pèsè fún yín bàbá.
Àmín. Ah.
Òru báyìí bá tún pé bí àwọn ọmọ òsì náà fún wa.
Voice note yẹn pọ̀, bọ́ mẹ́rin tí mo rí ni mo send sí yín yẹn. Bọ́ ṣe rí àgbo tán máa lọ mu yẹn, ṣe mọ̀ kó fúnra ẹ̀ mention ẹ̀, wọ́n máa ń mu àgbo láàárọ̀, wọ́n á mu àgbo lọ́sàn-án, wọ́n á mu àgbo lálẹ́, ṣe understand? So àgbo yẹn ló máa máa pump, ó máa máa pump inú wọn, ó máa change body system wọn as if pé wọ́n lóyún, ṣe understand? Àgbo tó máa ń mu yẹn, iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. So fún iṣẹ́ àgbo yẹn láti má bàjẹ́, reason tó ẹ bá gbọ́ tó sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ sí hospital torí bá ń fún àwọn, àwọn ò gbọ́dọ̀ lo paracetamol tó kéré jù, torí iṣẹ́ tágbo yẹn ń ṣe nìyẹn. Àgbo yẹn ló ń ṣe wọ́n bí ìgbà tán lóyún. Tó bá ti tó ẹ gbọ́, ó ní òun carry kìíní yẹn for 10 months. I guess ó carry ẹ̀ for 10 months torí pé gbà tó wọ 9 months, ẹ woman yẹn ò tí ì ní ọmọ tó máa gbé fún dami. Òun ló fi carry ẹ̀ for 9 months kó tó di pé ó lọ fún delivery lọ́dọ̀ woman yẹn. Ọ̀dọ̀ woman yẹn náà lẹ ti lè lèèyàn ti lè ṣe. Voice note yẹn pọ̀, bọ́ mẹ́rin tí mo rí ni mo send sí yín yẹn. Bọ́ ṣe rí àgbo yẹn ò tí ì ní ọmọ tó máa gbé fún dami. Òun ló fi carry ẹ̀ for 9 months kó tó di pé ó lọ fún delivery lọ́dọ̀ woman yẹn. Ọ̀dọ̀ woman yẹn náà lẹ ti lè lèèyàn ti lè ṣe delivery. You can't go to hospital, you can't do anything because hospital will understand nǹkan tó wà níbẹ̀. Tó bá dẹ̀ ṣe test hospital, scan ò lè róyún nínú ẹ̀, ṣe understand? Because kíní yẹn, ẹ bá gbọ́ sọ pé bí àjọ̀nù ló ṣe rí nínú, it's not wọn kì í ṣe oyún pé èèyàn ní sex àní ó lóyún, no. Woman yẹn ló máa ń ṣàgbo. Ẹ ọba wọn kì í lo hospital, ẹ understand? Ṣé rí òru tán bá ti ń gbọ́ ọmọ bọ̀ látọ̀dọ̀ Madam Joy, ẹ̀hẹ́n ni wọ́n á land sí hospital. Ṣé mọ̀ pé ẹ tó ṣẹ̀ bímọ, àwọn èèyàn máa fẹ́ wá kí i? So hospital Ọ̀yọ́ náà ti máa wá kí i, náà ti máa wá kí wọn. So wọn kì í lọ sí hospital rárá àti rárá. Tẹ́ bá listen sí voice Dami, ẹ máa gbọ́ kinní yẹn. Wọn ò gbọ́dọ̀ lọ sí hospital àtọ́làtọ̀. In fact, wọn gbọ́dọ̀ lo paracetamol. So tí ó bá ti tó time tí Madam Joy bá ti sọ fún wọn kókè, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lọ́jọ́ báyìí, ẹ wá fún delivery yín o, tó bá ti lọ, tó ti gba ọmọ wọn, òru yẹn, òru tó ń lọ yẹn náà máa padà dé, ṣe understand? So òru tó bá padà dé yẹn, ọmọ náà wá gbé lọ sí hospital, because àwọn tó fẹ́ wá kí wọn ṣáà ní sọ pé wọ́n lọ bímọ sí Ṣàgámù àbí kí náà wá lọ Ṣàgámù tó fi lọ bímọ síbẹ̀, ẹ understand? So òru yẹn tó bá ṣe padà dọ́yọ̀, ẹ ọba wọn kì í lo hospital, ẹ understand? Ṣé rí òun wá lọ Ṣàgámù tó fi lọ bímọ síbẹ̀, ẹ understand? So òru yẹn tó bá ṣe padà dọ́yọ̀, ẹ̀hẹ́n, wọ́n wá gbọ́ hospital lọ́pọ̀kẹ́ o, ayaba bímọ o, wọ́n gbọ́ ọmọ wá sí hospital. Àwọn èèyàn tó bá wá fẹ́ kí ọjọ́ kìíní, ọjọ́ kejì, wọ́n lọ máa kí lọ hospital yẹn, ṣe understand? So òun ni many people fi feel pé wọ́n ń bímọ sọ́yọ̀. Kò sí kankan ní wọn tó bímọ sọ́yọ̀ o. Wọn ò bímọ sọ́yọ̀ àtọ́làtọ̀ àtọ́làtọ̀. Ṣàgámù lọ gbogbo wọn bímọ sí. Later ni.
Ó kàn fún ní just simple result.
Ó ní àwọn ọmọ yẹn ṣe twins.
Wọ́n ṣe twins o, wọ́n ní DNA kan náà, wọ́n ṣe twins. Wọ́n wá láti even gan the ethnics DNA wọ́n tún yàtọ̀, wọ́n ṣe tribe kan náà. Bí kíkan jẹ́ Igbo, kíkan jẹ́ Benin.
0 0.
0 0 0 0 ni. Pé kò sí nǹkan kan tó fi òun gba yẹn, òun wá ní àwọn lè rí DNA dájú. Mo níbo ìyá tí wọ́n gbé jáde nínú womb ẹ̀ kò ní ó ṣe fẹ́ ní iṣẹ́ even bàbá ní òtí ẹ̀ easy jù.
Ìyá
So ìgbà yẹn, màmá ọmọ àti àǹtí ẹ̀yìn ìyá àfa, wọn wá bá mi nínú ilé mi n'Ìbàdàn. Bí màmá yẹn ṣe kúnlẹ̀ ní tó ń bẹ̀ mí pé kí n pa òun sílé kí mo ní à, mo ní mo ti sọ báyà bá pé daddy ò ní gbọ́. Ó ní daddy tán fún yín lówó kẹ́ ẹ lọ ṣe, ṣé wọn ò ní béèrè pé kí mo ní wọn, mo ní daddy òun ó kàn fún ní jọ.
Hey, gbogbo lé, mo kí wá, mo kí wá o, ẹ má bínú, mo ń lọ ní o. Ẹ bá wa pé 911 911, ẹ pé panápaná. Gistlover ti dáná sun ààfin palace Aláàfin. Gistlover ti dáná sun palace Aláàfin. Kéré o, Gistlover don dey carry us go where we no know. Gistlover don dey drag me go where I no know. Wọ́n àṣé gbogbo àwọn ìyàwó kéékèèké tí Aláàfin tó wàjà lẹ́nu ọjọ́ 3 lọ́dún tó kọjá tí bàbá fi ń ṣàgbéjà rẹ̀ ṣàmọ́ wọn, olórí Dámì, olórí Ọlá, olórí ọmọ, gbogbo wọn tó ń bí ìbejì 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 ìbejì, tó ń bí bẹ́tà ìbẹ́ta ìbẹ́ta. Àṣé Sister Joy, Madam Joy, Madam Joy ní Abẹ́òkúta, òun ló supply wa, òun ló supply àbí ló supply àwọn olórí bàbá wa. Àṣé Madam Joy ló supply wọn ní ìbejì ìbejì ìbẹ́ta ìbẹ́ta. Wàhálà don dey happen o. Ah, okay, ó ní kí ló kàn mí, ó jẹ́ gẹ́gẹ́ bí Yorùbá Nation. Bàbá Láàfin, ṣé Ọ̀yọ́ kò ṣe ilẹ̀ Yorùbá ló wà? Wàhálà ti dé, èèyàn ọmọ Yorùbá Nation, ara kan tá à ń sọ lélẹ́yìí. Ibi tá a bá dé, ẹjọ́ torí Ọlọ́run, ẹ ẹ̀pọ̀ ayé wa. Ẹjọ́ ẹ wo, ẹ lọ wojú àwọn ọmọ olórí Ọlá, Queen Ọlá, ẹ lọ wojú àwọn ìbejì ìbejì, ìbẹ́ta ìbẹ́ta, Dámì, olórí Dámì, Queen Dámì, ọmọ Fọláṣadé, gbogbo wọn, ẹ lọ máa wo gbogbo wọn, ẹ lọ wojú wọn, kẹ́ tẹjú mọ́ mi, tẹjú mọ́ mi, wò mí re, ẹ tẹjú mọ́ wọn, kẹ́ wò wọ́n re. Tó bá ti rí pé ó jọ daddy ẹ, àbójọ brother ẹ, uncle ẹ, ẹ lọ bèrè fún DNA o. Àwàhálà ti dé, palace Ọ̀yọ́ ti catch fire. Gistlover mi àdégò ẹni kì í wá, kí lẹ́ni kí tó wá jẹ, kí lẹ́ni kí n wá ṣe? Ọjọ́ ọ̀la ọmọ Yorùbá ló pa mí lẹ́kùn, ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ló pa mí lẹ́kùn. Nígbà tó jẹ́ wípé apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni ẹsẹ̀ tí fẹ́ gbọ́. Àwọn ní Queen Ọlá, àwọn ọmọ ẹ̀ méjì, ìbejì tiẹ̀, wọ́n ní nǹkan ga gògòrò. Bàbá mi di méjì, ọmọ àwọn prince Aláàfin di méjì, ìkan ga gògòrò, ìkan kúkúrú sàǹbẹ̀. Wọ́n ní ọmọ ìbejì Queen Ọlá. Ó tí gbọ́, ìwọ náà lọ wo, mo ti wá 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 mi rí bíṣọ̀ mọ́ ti palẹ̀ mọ́ ní o, ká fi lè confirm. Wọ́n ní ìbejì àtọwọ́dá ni, wọ́n ní ọwọ́ lọ́wọ́ ìṣòhun lóhun Jacob mò ń lọ sẹ́. Gistlover don dey carry us go where we no know wetin we do you. Gistlover, Gistlover, ẹgbẹ́ wá, ẹ bá wa pé 911. Gistlover, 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 MC Tuta, Gistlover, kí la ṣe fún ẹ? Kí lára Ọ̀yọ́ ṣe fún ẹ tó ti náà bọ palace? Èyí tó ṣe yìí ò da. Gistlover, Gistlover ti tiná bọlé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Aláàfin, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mádẹ, ọmọ Àtìbà, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Yéè, mo gbé o. Gbogbo àwọn olórí tuntun tuntun, ọmọ kéékèèké, àwọn queen kéékèèké, queen ṣèbéṣèbé tí bàbá Aláàfin lẹ́tà Aláàfin tí wọ́n máa dáṣọ sí lọ́rùn, tá kó àǹkó, tá lọ sí Dubai, tá ṣe fíìrù, tó ń jó káàkiri, you know, iyo àtàwọn tó sá kúrò ní palace later later, wọ́n á padà gbọ́ o. Gistlover ti tiná bọ palace.
Wọ́n ní gbogbo àwọn ọmọ yẹn, wọ́n ní kò ń ṣe àtọ̀ Aláàfin. Wọ́n ní Madam Joy ní Abẹ́òkúta ní Ogun State, òun ló padà supply ààfin láwọn ìbejì, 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 ìbẹ́ta, ìbẹ́ta, ìbejì àtọwọ́. Ẹ gbọ́ ni ṣe bẹ́ẹ̀ gbóhùn àwọn ọmọ kábíyèsí, àwọn tó ti dàgbà ní ohun tọ́jú original tó yàtọ̀ wọ́n bí wọn. Àwọn ni wọ́n sọ yẹn wípé wọ́n padà mú ńgbà tí Queen Ọlá kúrò ní palace lọ́jọ́ sí. Wọ́n náà sáré lọ mú nǹkan lára bàbá kí bàbá tó wàjà. Wọ́n mú nǹkan lára àwọn ọmọ ìbejì yẹn náà. Náà bá sáré lọ ṣe DNA test, wà láì kó padà jọra wọn. Mo gbé o, àti kẹran mẹ́rọ. Kí ló wí? Ọmọ ti padà dàpọ̀ ní bọ́ọ̀dù. Àwọn ní ethnic àwọn ọmọ wọ̀nyí kò tún jọra wọn, kò yé ẹni. Bóyá ìkan Ìgbò, wọ́n ní bóyá ìkan Ìgbò, ìkan Benin. Wàhálà ti dé. Ìbejì gàgògòrò ìkankan lé àdá mi Queen Dami, Queen Ọlá, ẹ ti bá yé jẹ́, bọ̀rùn ṣe jẹ́, ti dáná sunlẹ̀ Yorùbá. No wonder tọ́pọ̀lọpọ̀ ọba aládé nílẹ̀ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá, àṣé wọ́n jọmọ Yorùbá. Wàhálà ti dé. Gistlover, leave me. Gistlover, leave me. Gistlover, leave me. You don dey carry me go where I no know. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation, ẹ gbà mí o. Ẹ má wò mí ràn, ẹ má wò ayé mi ràn. Gistlover ló dáná sun palace Ọ̀yọ́ o. Gistlover don dey carry us go where we no know. Ẹ gbà wá o. Gistlover, Gistlover, leave us. Gistlover, leave us. A máa ṣe DNA níbi tá a bá dé. Gbogbo Queen Fọláṣadé, Queen Ọmọ, Queen Dami, Queen Ọlá, ó yá, ẹ wá máa submit ìbejì, ìbẹ́ta ìbẹ́ta, fẹ́ ṣe DNA. Wàhálà dé, a lè ṣe DNA test. Bàbá ti wàjà, bàbá ti wàjà. Who go solve this problem now? Wàhálà don burst everywhere. Wàhálà ìyè bó ṣe sọ, pressure ti wà, pressure ti wà. Kí ló wí? Ó dáa, onírọ́ ni mo pa. Ṣé bóun ló ti gbọ́ nínú voice note yẹn? Ẹ jẹ́ protect ilẹ̀ wa. Alára fẹ́ ṣe àgbà ilẹ̀ Yorùbá. A ní láti dá ọmọ àlè yàtọ̀ sọmọ kan abálájọ tí gbogbo nǹkan lọ lódìlódì. Wàhálà ti dé. Àṣẹ láti kékeré láti gbọ́ ọmọ àlè wọnú palace. Wàhálà ti ṣẹlẹ̀. Ó dáa náà, bá mi subscribe. Yóò ti subscribe sórí YouTube channel yìí náà. Ó yá, máa bá mi comment. Kí ni ìwọ náà rí sọ́wọ́ tó wà nílẹ̀ yìí? Àṣé àti kẹran mérò abálájọ tí gbogbo ilẹ̀ Yorùbá pò yìí. Ṣé ò dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àgbàgbẹ́ ilẹ̀ Yorùbá, tó jẹ́ kábíyèsí, tó jó lórí, kò sí ìtọ́kàn òun tó hàn tí ẹ̀rí ti ilẹ̀ Yorùbá rò. Àṣebi tí ogun ti ń jà wá lélẹ̀ láti kékeré, wọ́n ti gbọ́ ọmọkútọ́nù wa Nàìjíríà. Wà ládé, wọ́n ti gbé Kàlábá wọ